Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Tó ní tí ó sì lórogún.
وأشهد أن محمدا عبده ورسوله.
Àtúwọ́n ń jẹ́rìí pé Ànábì wa Muhammad bó ṣe jẹ́ gbajúmọ̀ tó bọ́lá ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó Òjíṣẹ́ rẹ̀ ní í ṣe.
صلى الله عليه وسلم. هو صاحب الوجود والكرم.
Ànábì lólórí gbogbo Òun náà ló sì lólórí gbogbo alápọ̀nlé èèyàn pátá.
صلى الله عليه وسلم. صلوا على رسول الكريم.
Wọ́n ní kẹjá sọ̀tà lásìkò Ànábì wa Muhammad dáadáa.
وعلى أهله
Ìkẹ́ náà ìgẹ̀ náà kó bá wọn ará ilé rẹ̀.
وأصحابه
Ó dórí àwọn sàábé rẹ̀ náà.
وسلم.
Àtàláfíà Ọlọ́run.
أما بعد.
Lẹ́yìn náà.
عباد الله.
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run ní jímọ̀ tòní.
خطبتنا اليوم تدل على حسن النية.
Ọ̀rọ̀ àwọn bàbá wa ní jímọ̀ tòní yóò máa dá lórí àníyàn dáadáa, kálàníyàn dáadáa, kálàníyàn rè.
اللهم ارزقنا الإخلاص في النية.
Wọ́n láwọn àfáà tí wọ́n ti lọ bẹ́ bá fẹ́ bẹ lọ́hùn wọn wà ní Olúwa ò ràn wá ṣe ní àníyàn dáadáa fi ta wá lọ́rẹ kálàníyàn rè.
والسداد.
Ká sì máa wùwà rè.
والتوفيق في القول والعمل.
Máa wá fi wá ṣe kòńgẹ́ níbi ọ̀rọ̀ tá a máa sọ jáde fún ọmọ ní "Ah, ta ló sọ̀rọ̀ dáadáa báyìí?" Wọn ní Aláàjì ló sọ. Ta ló sọ̀rọ̀ dáadáa báyìí? Wọn ní Alájà ló sọ. Máa wá fi wá ṣe kòńgẹ́ níbi ọ̀rọ̀ tá a máa sọ, àṣìṣe tá a máa ṣe.
Torí pé ọ̀rọ̀ a máa ba ayé ẹ̀dá jẹ́.
Torí pé ọ̀rọ̀ a máa ba ayé ẹ̀dá jẹ́.
A sì máa tún ayé ẹ̀dá ṣe.
A sì máa tún ayé ẹ̀dá ṣe.
Ẹlòmíín sọ̀rọ̀ títí wọ́n á gbé ẹ má lọ bẹ̀ o, ẹ má lọ bẹ̀ o, ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu rí ọ̀dá o.
Ẹlòmíín sọ̀rọ̀ táwọn á wí fún wọn pé ẹ má lọ bẹ, ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu rẹ̀ ọ̀dá o.
Ọ̀rọ̀ náà lẹ́lòmíín sọ wọ́n pé, ah, Alájì kọ́ òun ni, kí la gbé báyìí, aago kan, á débẹ̀. Kálukú wa yọ kùmọ̀dá nígbà àyíbá àwọn ẹ̀sájà débẹ̀ náà.
Allahu Akbar. La ilaha.
Alájì tí ò sí.
Sí ò sí agbọ́rùn yín láago fún òru.
Wọ́n ní ẹ má dáhùn jàre ọmọbìnrin yìí ní ẹ̀rí gan.
Torí ọ̀rọ̀ sísọ tí máa ń jáde lẹ́nu rẹ̀ ni wọ́n fi bùkí rẹ̀ báwọn.
Najatul insani fi niyya.
Wọ́n ní ọlà ọmọ ènìyàn ń bẹ lára àníyàn rẹ̀, àníyàn rẹ̀ lọ́lọ́run ó máa wò tí ó fi máa ṣe dáadáa fún un.
Bọ́ọ̀bá ń bọ́ ọmọnìkejì lò, àníyàn rẹ̀ lọ́lọ́run fẹ́ wò. Bọ́ọ̀bá ń bá àfáà rìn, àníyàn rẹ̀ sáàfáà lọ́lọ́run fẹ́ wò. Ìwọ ò ní ìdíkọ́ kí dàpọ̀ Ọlọ́run mẹ́ta sí báyìí ẹ̀mú tó bá jẹ́ àníyàn rẹ̀ tó dá sọ́mọnìkejì rẹ̀, Ọlọ́run yìí sọ bá kà. Àmọ́ wọn náà ló ń rú náà sí. Gbogbo bí ó ṣe bàjẹ́, òtúnú lé ká.
Òtún ẹbí.
Pẹ̀lú àníyàn tí ó dá, ó tó tú ẹbí. Ẹni a máa bá alájà lára pèsè kìí ṣe èèyàn àà. Ní tí ń bá ń bẹ́ńbẹ̀ lẹ́ parí, àníyàn ló ń lò ń fa.
Allah.
Ọba tí fún yẹn ní nǹkan tí ó ti pé a sì mí lórí ẹ̀dẹ́. Gbogbo àwọn tá ń bẹnu mọ́sálásí àtàwọn tí ń bọ̀, gbogbo tí ọba já sórí ẹ̀dẹ́ fún alátọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ fún wa.
Àmín, ẹja sí àmín.
Adúrú ọmọ tó bí ní wọ́n ti kú tán. Wọ́n gbé Ọlọ́run kò sí kankan mọ́, 14 náà lọ́run kò sí kankan. À, orí ẹ̀dẹ́ ni jama. Ẹ ládùúrú létí Alájí kọ́ ni, ẹ̀ ló ti ta gbogbo ẹ̀ náà ti jó o. Ilé ayé la gbé ní gbé nísìnyí, wọ́n kò níbi stẹ́ǹpù báyìí, yàrá kan tó kùn bí ẹsẹ̀ náà wọ́n fún adáyìlá. Orí ẹ̀dẹ́ ni.
Allah.
Ọlọ́run, ó sàwọlá gbogbo bí wọ́n ti kírun Jímọ̀ lónìí. Olúwa wa wọlá ọ̀gá Jímọ̀, òun náà ni ti Bẹ́tìlá Àtíkì àti ti Mọ̀dínà. A fi bẹ̀ Ọlọ́run, má wo pẹ́lẹ́sẹ̀ ní gbogbo wa, má sórí ẹ̀dẹ́ fún wa Ọlọ́run.
Àmín.
Má sórí ẹ̀dẹ́ fún wa o.
Àmín.
لأن نية المرء أفضل من سعيه.
Torí pé àníyàn ọmọnìyàn ó lóore ju lílọ bíbọ̀ rẹ̀ lọ lórí ìsẹ̀mí ayé rẹ̀, lórí Ìsìlámù gan, àníyàn rẹ̀ ó lóore ju lílọ bíbọ̀ lọ. Níbo lẹ́ lọ? À ń lọ kíjímà ni. Níbo lẹ́ lọ? À ń lọ gbá ni, à ń lọ àsàlátì ni, à ń lọ wáàsí ìrọ̀lẹ́ ni.
Ẹ̀ńbẹ̀lẹ̀ ń lọ, à ń lọ wáàsí ni.
À ń lọ wáàsí ni.
Ha, wáàsí tá à ń lọ yìí, wọ́n gbọ́, bàbá ti kí àyà kan tán, wọ́n gbọ́ yálà ya ẹwà níyàn tí ń bá lọ.
Wọ́n gbọ́ ìyálàyà ọ̀rọ̀ ń bẹ̀ lónìí.
Wọ́n ṣàgbákò ọ̀rọ̀ lẹ́nu wa bẹ̀rẹ̀.
Wọ́n ṣàgbákò ọ̀rọ̀ lẹ́nu wa. Ẹwà níyàn tí bá lọ wá sí. Sáníyàn dáadáa nù. Àwa wà nù ọkọ̀ wọn sọ fáwọn ọmọ ẹ̀wọ́ bàbá ti kí wọ́n ní àmìlà sọ́ọ̀lì adé parí ọ̀tán wọ́n ní àmìlà wọn náà ní ọ̀sán máa kí kó wọn lè máa sinmi. Wọ́n kí wọ́n ní àmìlà lóòótọ́ ó tú délẹ̀ ọba yà bí ọ̀rọ̀ ní ń bọ́ àwọn bàbá tó jòkó jì ń pé Aláàjì ẹsẹ̀ kèsè yìí ẹ bọ́ síbi ọ̀rọ̀ mi.
Tẹnu lé wa ní sọ.
Ẹ ìtànú lé wa ìtàn tẹ́ ń sọ yìí. Ń gbálájí kí ni fi mí lẹ̀ ọ̀rọ̀ olótóbi lọ́dọ̀ Ọlọ́run rí à ebọ́ Ọlọ́run ní àánú.
Allah.
Ọ̀rọ̀ àwọn àtàn onítàn lọ sọ tí ò rí bẹ́ẹ̀ ó ló lè làkọ́ bí bàbá wọn ó ní mẹ́rin náà bàbá wọn bí ewúrẹ́ lẹ̀gbọ́n bàbá wọn gbé léèdè Ìbàdàn ẹ wo ìtàn àwọn wá sọ wọ́n filẹ̀ Jímọ̀ kínní Jímọ̀ kejì ànímọ̀ kòndòrò Ọlọ́run ọba ọba alágbára lọ́dọ̀ àwọn àtàn máa burú sí à min sharri ma khalaqa àwọn tó yẹ kọ́ lọ́n gbé aburú kalẹ̀ ọwọ́ agbè fáwọn. Àwọn náà wá pawọ́dà ń bọ̀ ya kò rí násù nà sóbìn mọ́ násù ni wọ́n kọ́ gbà sáwọn kẹ́nà bá wánú àgbákùnú wọ́n ká násù kò rí nà sáwọn obìnrin mọ́ wàhálà kọ́ dé sẹ́ẹ̀ ma násù àbá wọn ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n bá sì mọ́ ló fi lè yé wọn.
Akramakallah.
Lẹ́ànà níyàtà al-mar'i afdalu min sa'yihi.
Torí pé àníyàn ọmọnìyàn ó lóore jù lílọ bíbọ̀ rẹ̀ lọ.
Àníyàtu tayyibatu hiya masdaru sa'ada.
Torí pé àníyàn olóore tẹ́ ẹ rí ohun téèyàn láníyàn tó mọ́ òun gangan lọ gangan oríire fún tọ̀.
Fakullama nawa al-mar'u khayran.
Gbogbo ìgbà téèyàn bá ń dà níyàn rẹ̀.
Ẹ̀rọ níyàn fẹ́ lẹ́gẹ̀dẹ̀. Ẹ̀wẹ̀ àníyàn gbé jíìpù janjanu.
Akramakallah. Allah.
Bẹ́ẹ̀ pé wàláhì bẹ́ẹ̀ pé ogun tẹ bá fẹ́ràn ara yín ọkọ̀ ń gbà.
Allah.
Àbí tẹ bá gbé àwọn ọ̀rọ̀ bọ̀ lókù ibi tá níyàn bá fẹ́ lẹ́kẹ́dé lára tiwa yín àyín àníyàn nílò ọ̀dọ̀wọ̀ jama.
Allah.
Atahu Allahu min fadlihi khayran azima.
Gbogbo ẹ bá ṣe yí pé bí ọba dà níyàn yìí máa ń dà níyàn rẹ̀ tí máa ń dà níyàn tó mọ́ Ọlọ́run ó fún ní oore tó tóbi látara àníyàn tí ń dà ọ́.
Allahu akbar. Idh yaqulu Allahu ta'ala fi kitabati sharifi.
Nígbà tó ṣe pé Ọlọ́run ní sọ báyìí nù tíra rẹ̀ àbíyí ni.
Fi suratul Baqara.
Kò wá sí kìí ṣe ibi tó jìnnà lọ wọnú Suratul Baqara.
Bismillahir Rahmanir rahim.
Ọlọ́run ni mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ọba Àjọkẹ́ ayé àtàkì ọ̀run.
Wa in tubdu ma fi anfusikum aw tukhfuhu
Yìí tí ń bẹ lọ́kàn yín tá ń pè láníyàn o, bẹ́ẹ̀ bá sọ jáde, àbẹ́ wá gbé mọ́ra ẹ̀ sọ jáde.
yuhasibukum bihi Allah.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ò sí o, orúkọ má dà fún lágbájọ́ ńjọba yìí.
La ilaha illa la ilaha illallah.
Oníkí lágbájọ́ jáàmù ńjọba yìí.
Nǹkan bẹjọ́ àlùkìyámà á ríran wò àwọn èèyàn tí ń tẹ̀lé lómi nísìn bí wọ́n sì pa ni wọ́n sì ń tẹ̀lé kó sì mọ̀. Tọ̀ àwọn tó wá fẹ́ràn rẹ̀ báwọn bá kẹlẹ̀ pé tani èmi Àdìó ni wọ́n pa wá lọ́la àwọn ọ̀rá yìí nísìn àwọn tó fẹ́ràn tí wọ́n fẹ́ lè kú torí ẹ̀rù. Àwọn tí ò wá fẹ́ràn rẹ̀ tó gbé bí ó ti lọ́ọ́ fi rí gún bọ́ǹbù àyà bá bu àyà báwọn bá kẹlẹ̀ báyìí èmi Àdìsá ni àyìn tí wọlé wọlé àwọn sì ni wọ́n pa ìyìn ọkàn láàrí yìí ọkàn láàrí yìí àfáà ń sọ̀rọ̀ tí ó kó bá láàrin agbo ẹ̀lẹ́ dé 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 àwọn tí ó panu o àwọn tí ó ti panu torí kò ní rẹ́nìkan máa ń gbà wọ́n bá kó kinní sí lọ́wọ́ wọ́n máa dárò tinú kásà kí ló wá wí àá kí ló wí ebe yẹn kinní tó sọ kinní ẹ̀wọ̀n nǹkan wọ́n nílò o ẹnu ọ̀nà ni náà wọ́n dúró sí o nígbà tí ń sì ń sọ àwọn kan pé apalẹ̀ má gbáko kalẹ̀ ń bí àfáà máa sọ̀rọ̀ ǹso àwọn tó láwọn apalẹ̀ má gbáko wọn ọ̀rẹ́ nìkan dùn ní Nígbà àfa fún ìgbẹ́ níwájú adájọ́ ní tí ò rí rí, ń wo àwọn tó wọṣọ súùtù black kò rí wọn rí, ń gbọ́ èbó tó ti pé ńjọ́ tí wọ́n ti bínú lé wọn kò gbọ́ èbó ò ní rí làbá bá fún gbẹ̀. Bàbá bá ń sọ̀rọ̀ ẹ̀, àwọn kan bẹ tí wọ́n mọ̀ pé ẹni kí wọ́n mú tọ́pìkì mi, kí wọ́n sẹ́rí kò ń bí ọ̀rọ̀ yìí. Àwọn tó fẹ́ kọ́ da afáàfáà yẹn nìyẹn, àwọn tí ò fẹ́ ká àfáà ní oṣù nù.
Wọ́n á pè sákìyèsí.
Ọlọ́mọsà kẹ́ bàbá wa, bàbá wa, bàbá tí wọ́n tẹ̀lé mi dáadáa yìí, tí wọ́n ti lálẹ́ kí á mọ̀ Ọlọ́run yìí, bàbá Pàkúta àti bàbá Lálùkò.
Bàbá Pákútà.
Ó ọlọ́mọsà wọlé àwọn tá kí mọ́sà yá fi wọn. Tí n bá ń sọ̀rọ̀ àbá tí máìkì ń bẹ lọ́wọ́ mi, kíní kíní eléri ibú ni, kíní máìkì eléri ibú ni.
Àmín.
Tí n bá ń bọ́ bàbá Lálùkò yóò wá ṣe bí ìgbà tí ń rán mi létí nǹkan kan wọ́n wà ń de wa aláyé máa bọ́rọ̀ mi sọ, wọ́n sọ yìí wọn. Èmi náà wá ní inna sa'yakum lashatta, iṣẹ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ tí ń bá lọ yẹn lé ní bàbá yẹn wá yóò wá bí ìgbà tí ń rán mi létí nǹkan kan ní tí ń sọ fún mi ni pé ẹ fọ̀rọ̀ ní ilé ẹ máa sọ mí. Àwọn tó fẹ́ kó dáa fún yẹn nu, àwọn bàbá yẹn bẹ lálẹ́ kí á mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni bàbá Pákútà. Bàbá Pákútà àwọn ò ní dìde sí mi, wọ́n kàn jókòó ni wọ́n wà sọ wáyé. Àfá mi, àfá mi, ẹ bọ́ síbi ọ̀rọ̀ mi, èmi nìkan ní gbogbo èmi ní bá wí. Àwọn tó fẹ́ kọ́ dáa fọmọ ọlọ́mọ nu. Ìṣó àwa náà ń bẹ́ńbẹ́ ńjọ́ náà 19 kìíní ni kọ́dà àkọ́bí bàbá wọn ilé lówó pa sọ. So oríṣi dípò àbúrò bàbá wọn, bàbá débẹ̀ kọ́ sọ, èmi náà jókòó. Ọ̀rá kò wọlé wá ní àmọ́ tó lọ sí ẹ̀ máa gbọ́rọ̀ tí wọ́n ti bí àwọn ọmọ. Àníyàn òun ni ó lò pẹ̀lú tó ń bá ń ṣe ọmọ ìyá mi. Àníyàn ló dáa jù. Bihi Allah.
Ọlọ́run wàá sírò rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fún ọ níjọ́ báyìí, déètì gbà báyìí, déédé àsìkò báyìí.
Fayakfiru liman yasha.
Bọ́lá ń bá wá sírò rẹ̀ tán, ẹni tó bá wu Ọlọ́run nínú àwọn tí wọ́n lo àníyàn dáadáa yóò san lẹ́san rẹ̀. Ẹni tó bá wu Ọlọ́run nínú àwọn
Wa yu'azzibu man yasha.
yóò sì jẹ́ lómi yẹ ẹni tó bá wù ú.
Wallahu ala kulli shay'in qadir.
Ọlọ́run lórí gbogbo tó dá pátá alágbára ni.
Fakun zu niyyatin tayyiba.
Wọ́n ọmọ ìyá mi lọ jẹ́ nìkan tá níyàn rẹ̀ ó da tí ó mọ̀ kànga.
Wa tawakkal ala Allah.
Bá níyàn rẹ̀ bá ti wá mọ́ kànga, wá gbára lọ́lọ́run pé mo dúró tì ọ́.
Wa satara al-khayra kullahu.
Ọmọ wa rí gbogbo rẹ̀, Ọlọ́run ọmọ wa ta rẹ̀ sí ọ.
لأن نيتك طيبة ستعود إليك يوما.
Torí pé gbogbo àníyàn rẹ tó da àwọn tó ń lọ tí ń bọ̀ tí èsì jọra wọn, táníyàn rẹ sì da, yóò padà wá sẹ́rí oore sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan, bọ́lá ṣe máa ń ṣe nù.
والخبثاء لن ينالوا البر أبدا.
Ẹ wá rí gbogbo ẹ táníyàn rẹ bá dọ̀tí, tọkàn rẹ bá dọ̀tí, wọn ò lè rí oore láéláé. Bí wọ́n bá sì rí oore, oore ẹ̀dẹ́ ni. Bóyá ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan, ẹ̀dẹ́ ni.
وليس كل جميل طيب القلب.
Kìí ṣe gbogbo ẹni tẹ́ ẹ máa wò wípé ha àwọn Aláàjì fáìn, àwọn Aláàjì fáìn, kìí ṣe gbogbo wọn wọn láníyàn tó dáa, wọ́n kàn dáa ni. Kìí ṣe gbogbo ìmáàmù ló dáa, ìmáàmù tó pa gbogbo owó èèyàn mẹ́jọ sápò sáníyàn nù.
Ìmáàmù wá kírun fá fún ẹni tó wá ń ṣe 30 years, 25 years, kọ̀ wá sórí.
Kò tún wá só
Ah! Ẹ bá ti ń da lúrú sábà mọ́ gbogbo ẹ díwájú Ọlọ́run, ó sórí.
fún 30 years.
Ah! Ládùrú tá ń jẹ yìí, ẹ̀yìn ń jẹ ká. Ẹ jẹ ẹran, wọn ní bá wà síwájú wọn báyìí, wọn ní wọ́n jẹ tán ni. Ah! Ọjọ́ bí ẹ̀rín ni, ẹ wá sórí fún ọdún 10, 20 ọdún, ẹ sórí.
Ẹ̀sùn ni wọ́n kí ẹran fáwọn.
Ẹlòmíì ti sórí mọ́sálásí yóò ti lọ sálọ̀ àlá.
Bẹ́ẹ̀
Irú ẹnìkan tí mo mọ̀. Ìṣó wọn só. Kì í jẹ́ lè máa ń wo tábà pé ọdún kẹsàn-án tó jẹ́ nì. Ẹ wo bá ti ń sin lọ́hùn, ẹ wo bá tó fún la ilaha illallah Muhammadu Rasulullah. Ọmọdé àmà a sì ní àyà sọ́lọ́hùn.
Ẹ dákun, ẹ bá ń bi wọn ọjẹ́ lè mọ́ ọdún 15 tó jẹ́ nì ọ wá sórí bóyá ò tiẹ̀ ń ké bá tí àlọ́ kábà AlhamduliLlahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin. Ọ̀rọ̀ ra kọjá láàrin wọn, ẹ tó sì mọ̀ọ́rún kí ọgbọ́ ọbẹ̀ òun ni iyyaka na'budu wa iyyaka nasta'in ń bá rùn lọ. Ẹ wá sórí wàláyé ẹ̀ ń só, mo fi wàláyé sí ẹ̀ ń só. Ẹ̀ ń só. Ìbẹ̀rù Ọlọ́run dàbá ìjàmọ́ ẹ ti múra kankan kankan kan ẹ́ ìbẹ̀rù Ọlọ́run dà. Lan yanalul birra abadan wa laysa kullu jamilin tayyibul qalb.
Kìí ṣe pé gbogbo èèyàn tó dáa náà ló láníyàn dáadáa.
Walakin kulla tayyibil qalbi.
Àmọ́ gbogbo ẹni tó láníyàn dáadáa.
Qalbi jamilu. Faqala an-nabiyyu Muhammadun Rasulullah.
Muhammad wa sọ báyìí pé
Ma min abdin
ó ní kò sínú ẹrú kan o.
Kanat lahu niyyatu fi ada'i dinihi.
Tó ṣe wípé ń mú àwọn tó yẹ kó mú wá nú ẹ̀sìn, ń mú wá, ń kírun, ń lọ jímà, ń lọ gbogbo ẹ̀.
Illa kana lahu min Allahi aunu.
Àyàfi kó ṣe pé ìrànlọ́wọ́ Ọlọ́run ti dúró dè kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
Li'anna Allaha la yanzuru ila ajzamihim.
Torí pé Ọlọ́run ò ní wo ara àwọn wò, ara àwọn tọ̀hún kò ní wo wò.
Ara kọ́ lọ́lọ́run nídìí tó fẹ́ wò.
Akramakallah.
Ọ̀ọ́kàn ń bó lásán ni. Ọ̀ọ́kàn tó ń kọ́lọ̀ 10 ní kó tó kú.
La ilaha illallah.
Ojú rẹ̀ yẹn kọ̀ọ̀kan máa yọ black. Nígbà ọba yáyà yẹn máa yọ green. Tó bá pẹ́ sí dáadáa, tó rówó ṣe má, tó rówó para bí tiẹ̀ mọ́, ibi àgbà báyìí, òun ọ̀yọ́ pọ́pù. Ọ̀ ń tán lọ díẹ̀ díẹ̀ nu. Nígbà ọba yá gbogbo ọ wá sí kótíkótí kótíkótí, la ilaha illallah. Bẹ́ẹ̀ bá ń fi òrí para, yóò máa dán ni. Àwọn ìyá wa kan bẹ òrí ni wọ́n lò, kò sí tọ́kàn wọn pẹ̀lú gbogbo kíní àjọgbá tẹ̀yìn lọ́yọ̀ kó kalẹ̀ ni. Wọ́n máa dán ni. Àti ẹ̀tún wá gbọ́ tóbìnrin, á pè fi ń ṣe fáàrí sọ́kọ ẹni, a tún gbọ́ tóbìnrin tí ń bóra. Ẹ dákun, tọkùnrin ti tún jẹ́. Táwọn ọmọ ọmọ máa sí ọmú gbọ́ bá dàgbà tó ti jóná. Èèkú fa, máa gbé, no, grandpa kọ́ yẹn. Òun náà máa gbé, I'm the one, I'm the one, that's it. Ẹ wúwà bá wà kí ni? Àwọn ọmọ yín ọ̀dà yín mọ̀mọ́. La ilaha illallah Muhammadu Rasulullah. Wala ila suwarikum.
Ọlọ́run ò sì ní wo fọ́tò tiyín náà wò, sẹ́ni pé ànábì dájú kọ àwọn èèyàn ni. Wọ́n wí pé Ọlọ́run ò ní wo ara wọn tọ̀hún wò, kò sì ní wo fọ́tò tiyín náà wò.
Walakin yansur ila qalbikum.
Àmọ́ ń bo lọ́fẹ́ wò lára yín, Òun náà lọ́kàn yín, bó lọ́kàn yín rí, sọ́kàn rẹ̀ dá sọ́mọ nìkejì.
Qulubikum. Falaka ma nawaita yazidu.
Ànábì wa ní ìwọ Yẹ̀sídù o, àníyàn tó ọ̀dà ìwọ ló ní. Wọ́n ní Yẹ̀sídù mú owó, ó wá fi síwájú alubára ní mọ́sálásí. Ọmọ rẹ̀ sì débẹ̀, ó mú owó wájú alubára. Ànábì wa ní ìwọ Yẹ̀sídù o, àníyàn tó ọ̀dà ó ti rí bẹ́ẹ̀ o, ìwọ ló làníyàn rẹ o.
Ma akhasta ya Mu'an.
Àmọ́ tọ́mọ rẹ̀ wá mówó wájú alubára, òun náà mẹ́tọ̀ rẹ̀ ní ó ti di bẹ́ẹ̀. Wọ́n fi ní bọ́ọ̀bà ṣe dáadáa, kọ́kọ́ gbé láti inú ilé rẹ̀ kó tó náwó rẹ̀ síta.
Fa idha wa'ada ar-rajulu akhahu.
Àmọ́ gbà tọ́mọ èèyàn bá bá ọmọ nìkejì rẹ̀ sàlìkáwà ní pé ń ṣe nǹkan báyìí fún ọ.
Wa min niyyatihi an yafiya lahu.
Nínú àníyàn rẹ̀ náà ni pé ah, mo ṣe sọ fún lágbájá ní pé ń ṣe báyìí fún o, ń sì ṣe fún náà mo wí o.
Falam yafi.
Àmọ́ kò wá rí i pé.
Walam yaji'u lil mi'ad.
Ó ní àdéhùn náà, kọ́ ládéhùn náà pé fún.
Fala ismu alayhi.
Ànábì ní kò sẹ́sẹ̀ fún ẹni bẹ́ẹ̀.
Qul istaghfiru rabbakum innahu kana ghaffara.
Gbogbo wa ẹja tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Aláforíjì ẹni kó foríjì gbogbo wa.
Alhamdulillahi rabbil alamin.
Ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run.
ملك يوم الدين.
Ọba olùkápọ̀ ọjọ́ ẹ̀san.
والصلاة والسلام على رسول الكريم.
Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bọ́ jíṣẹ́ ńlá alápọ̀nlé ni.
وعلى آله وأصحابه وسلم، أما بعد.
Àtàwọn aráalé àtàwọn sàábé rẹ̀ àtàwọn ẹbí Ọlọ́run lẹ́yìn náà.
عباد الله،
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run.
عباد الله،
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run.
كما قلت من قبل عن حسن النية.
Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe ń bá bọ̀ nípa àníyàn dáadáa.
قال الحكماء.
Àwọn ọ̀jọ̀gbọ́n sọ báyìí pé
الدنيا ممر.
wọ́n ní ayé ìtí ń rìn ní ń lọ ni.
Ayé ń lọ ní tiẹ̀ ni. Bàtà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tá ń bẹ ní tìdáyé ọlọ́mọsá kí wọ́n sí àgbáyé. Àwọn àfáà wa bíláàkì torí Lárúbáwá ń bẹ gbogbo ẹ̀ ń bẹ Lárúbáwá fẹ́ tó 12. Tọ́ àwọn àfáà dúdú àwọn náà ń kọ́ wa ní tìdáyé àìtí ìgbà tí Lárúbáwá ń wí. Àníjọ́ kan wọlé ní fàhímtó, àwọn náà ní fàhímtó lọ́ba bú ẹ̀rìn. Bẹ́ẹ̀ ni ìgbà tó ní fàhímtó ìtọ́ yẹ ká fi dá lóhùn pé fàhímnà. Ní àìgbọ́ Lárúbáwá àìgbọ́ kan ìtìdáyé làwà kí n dagátì. So àwọn àfáà dúdú tí wọ́n kọ́ wa wọn. Yàmúrò layali binafsi wà máàlì fàyà kọ́mi máàlì àlẹ́ ìrìnàjò máa. Gbogbo tó bá ti jó orin làásà àwọn afẹ́ kan wá kọ́ wa. Ọmọ èké orin wù là tètè máa ha. As-salatu bis-salat fatilubu àwọn ẹ̀lẹ́ orin tí ń kọ fún yìí yóò ti jẹ́ nǹkan bí 45 years.
Allah.
45 years. Àdàbíyà tẹ́ ń wò ní Mọ̀dínà, àdàbíyà tẹ́ bá lọ́nà báyàwó kì í sí ẹnì kankan bẹ̀. Kò sí táyé pátá, àwọn ọmọ kéèké, àwọn àgbàlagbà ní ọmọ apáwọ̀ ẹrú kún ókè egun ẹ̀lẹ́wà lọ́wọ́ àwọn ọmọ apánlá. Àwọn àgbàlagbà ni ó ti jẹran dáadáa tó ní tá a bá pátá inú igbó ni. Àmọ̀pá rí báyìí lónìí.
Allah.
Àwa la ru búlọ́ọ̀kù gbogbo àdàbí àwọn. Inú wọn máa dùn. Ògèdè káàtì ẹ̀ ń à ń ṣe é nígbà tá à ń ṣe é ní gbogbo búlọ́ọ̀kù tá à ń gbé. Àsọjọ́ òní ni wọ́n mọ̀ ìyá mi tó máa ń bẹ lábẹ́ ọ̀gá rẹ̀ ṣètọ́jọ́ ọ̀la tiẹ̀ pọ̀ mọ́. Má da ọ̀gá rẹ̀, bọ́ bá da ọ̀gá rẹ̀ ò ní ríbi lọ.
Allah.
Ọmọ sẹ́bi wèrè ni. Bẹ́ẹ̀ náà ni bọ́ bá ṣe dáadáa pẹ̀lú àfáà rẹ̀, ayé rẹ̀ ó da. Ọlọ́run èsèkà. Àdúnìyà mọ̀mọ́rù.
Ayé tí wọ́n mú lọ ni pé máa lọ máa rìn lọ.
Walaysat mustaqarr.
Kìí ṣe ayé yìí kìí ṣe tí ó rìnlẹ̀ yìí pé yóò wá dúró sójú kankan.
Ma dumta tanwi al-khayra fa anta bi khayri.
Lópin ìgbà tó o bá ń bẹ lórí àníyàn dáadáa dáadáa ó sì máa jẹ́ tiẹ̀.
Fahris ala niyyati al-hasanati li'annaha taktub.
Àwọn àfọ́jọ̀gbọ́n wa ní bí aṣojú kòkòrò kọ́ máa bẹ lórí àníyàn dáadáa.
Wala niyyatikum tursiquna akhira.
Torí pé àníyàn dáadáa iná wọn máa fi ń padà rìn dáa sí pé a sì yóò ní lówó tẹ́lẹ̀ ní àníyàn rẹ̀ sì dáa, ẹni kọ́ máa lówó, ẹni kọ́ máa kọ́lé, ẹni kọ́ máa ra mọ́tò, ẹni kọ́ máa lọ Mọ́kà. Àmì tó dáa fún wa fẹ́ jọ́ bàjẹ́ fún Ọlọ́run ìṣe bẹ́ẹ̀.
Jaa tilmis ila ustazihi.
Wọ́n ní parí ọmọ kan ọwọ́ bá àfa rẹ̀. Ọmọ
Wa qala ya ustazi.
ìwọ́n ń pè wọ àfa mi.
Alimtu annaka tara rasulallahi fi ruhuyaka.
Ó ní wọ àfa mi, mo mọ̀ yí pé bẹ́ẹ̀ ọ̀pọ̀ ọgbà bẹ́ẹ̀ bá sùn ẹ máa rà nábì lójú oorun.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ jẹ́ obìnrin tí ń bẹ ń ta, ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ ń ta, ẹ dákun ẹ máa fọkàn sí hútúbà, òun gan ní ládàá. Bọ́ọ̀ bá rí nítorí máa dàníyàn tó fẹ́ fún gbèsè ayé rẹ tó bá ṣe hútúbà lọ́wọ́. Aláwọn mi tún sọ̀rọ̀, wọ́n tún sọ̀rọ̀ ọkọ wọn tó ń gbọ́ hútúbà yìí mọ̀ lọ́wọ́. Ẹ wá lọ́kọ yín ò rí sí. Ẹ̀yin náà lẹ kó bá. Láàrin hútúbà lẹ tún gbégbà náà kò fowó ọbẹ̀ lẹ̀ lánàá. Ẹnu ẹyọ kan tẹ́ wí ní 40 ọjọ́ ni òfin. Ọmọ dàníyàn ni lọ́njọ́ dá fọ́kọ mi, lọ́njọ́ kọ mi náà bá mi kọ́ bẹ́gbẹ́ pé àádàníyàn ni ọlọ́ba gbàbínú lọ́wọ́ ọkọ mi, dákun Ọlọ́run mọ́sọkọ mi mọ́sí lẹ́lẹ́yìn láàyè àwọn yòókù rẹ̀, jásọ rẹ̀ ọmọ bàtà àwọn yòókù mu. Ẹ̀yin ò ní wí yìí ń àfẹjọ́ òsì.
Bá ń gbọ́tí lẹ́nu rẹ̀.
Bá ń gbọtí lẹ́nu ẹ̀. Wọ́n lọ́njọ́ mo ti fẹ́ ní ti ń mugbó, bá ń gbagbó lẹ́nu ẹ̀. Ẹ máa dàníyàn yìí ẹ bá ń gbọ́ òtúbà àfàròyé. Èèyàn sàròyé fáàlù àlájá. Ah, Olúwa o.
وقال: يا أستاذ، علمت أنك ترى رسول الله في رؤياك.
Ó ní wà àfáà mi, mọ̀ yí pé ọmọ ń rí ànábì bọ́ bá sùn. Ìdí tá a máa ń fi ẹja yóò bá ànábì.
قولوا صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam. Mọ̀ pé ọmọ ń rí ànábì lójú oorun rẹ̀ bọ́ bá sùn.
فقال أستاذه:
Àfáà rẹ̀ wá ní ìwọ ọmọ mi.
وماذا تريد يا بني؟
Kí ló gbà lérò, kí ló fẹ́ mú jáde ní ọ̀rọ̀ tó ń sọ yìí?
قال:
Ọwọ́ ni wà àfáà mi.
علمني كيف أراك.
Mo fẹ́ kí o fi nà mí ni kó o fi mọ̀ mí bó lèmi náà ṣe máa rà ànábì sẹ́mi pé àwọn míì wọ́n máa rà ànábì láàárọ̀ àtàlẹ́, ẹlòmíì wákàtí kan ní tiẹ̀, ó ti súnmọ́ ànábì, ànábì náà ti súnmọ́. Kìí ṣe wọ́n tó ń gbọ́.
Gbogbo wa yìí, lẹ́yìn ọkọ̀ ìlàgò kan orúkọ kò ní dálù ẹ̀ ló yóò pé eré ẹ̀ yìí ni tá ànábì orí fẹ́ lómi ni, pẹ̀lú sí ọwọ́ ẹ̀ tí ò dá, pẹ̀lú kẹ̀kẹ́ tí ò dá, pẹ̀lú oúnjẹ tó kóòdì wọ́n wà ara nàbì.
Ìfúnpá.
Òun oúnjẹ òsèlú láìsí pà ń lo ogun àgbẹ̀kọ̀yà lérí pé ó sùn dílẹ̀ mọ́ lásán, ìfúnpá, ìfúndí, kí ló dé? Ọláburú tí wọ́n náà ń ṣe ni.
Àdúró jẹ́ àmà.
Ah, njọ́ mo ti dáyé ń òfò ká sọ́wọ́ rí, njọ́ mo ti wo ayé wa gẹ́ni àlọ́lọ́hun.
Allah.
N ò ṣe díìlì, n ò ṣe bá wa nà ìtàbà kí wọ́n wà ká mọ́lé, wọn pa mí, owó tí mo gbà lọ́wọ́ wọn, wọ́n yìnbọn. Kò sígbà tí ì lè rìn, èmi nìkan náà ní mo wa mọ́tò mi lọ. Ṣàbùrú fẹ́ nìkan. Ah. Ẹ jẹ́ kálukú súnmọ́ Ọlọ́run.
Allah.
Níjọ́ wọn àná apáàkì mọ́sínì síta ni níta fà wínú pé ayé ń lọ ní o, ayé ń rìn lọ ní o. Àní mo kanlẹ̀kùn ẹnìkan ń wọlé dé bẹ́ẹ̀dì rẹ̀ tó sùn sí ní mọ́sínì bàjáàjì sí ní gbèrè ẹ̀ kí mọ́sínì ọmọ gbénu sí ti rú inú yàrá.
Yàrá.
Ọ̀rọ̀ làjì bọ́lọ́pọ̀ ti gbà náà, wọ́n ti gbẹ́ta kọ́kọ́ lọ ni, wọ́n gbẹ́ta kọ́kọ́ lọ ni, mo rárí rẹ̀ kí wọ́n tó rí lé fún mi. Yóò gbé wọlé ni gbogbo bí wọ́n ti ń ṣòwò ọmọ àwọn àtìyàwó ẹ̀, bàjáàjì náà ń wò wọ́n. Ah, la ilaha illallah, ẹ̀rọ bí abáyédé ọlọ́mọ́sà sórí ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Li'annani fi shawqi liruyahu.
Ó nítorí pé èmi ìwà àfáà mi ń jẹ́ ẹ̀ràn ànábì láti rí ni.
Faqala ustazuhu.
Àfáà rẹ̀ wá ní ìwọ ọmọ kí òun mi.
Mad'u li tanawwala li'asha ma'i.
Ọlọ́mọsá àjọ dáa fáwọn àfáà wa, ọlọ́mọba àṣàlékún rẹ̀ àfáà wa. Wọ́n ní àṣà à oúnjẹ alẹ́, ìṣá ì òun náà ní wọn alẹ́. Àfáà wa ní ìwọ ọmọ kéwù mi, owó bá di lálẹ́ o, máa bọ̀ wá jẹun alẹ́ lọ́dọ̀ mi.
Fi bayti.
Ilé mi wá jẹun alẹ́.
Fi hadhihi al-layla.
Lóru alẹ́ mi. Ìbọn fẹ́ràn ànábì ní máa bọ̀.
Li'u'allimuka ba'da dhalika kayfa tara habibika rasulillahi sallallahu alayhi wa sallam.
Bọ́ ọ bá jẹun tán pẹ̀lú mi, ìwọ̀n àfihàn ọ́ bò ló ṣe rí ànábì lójú oorun tó fẹ́ sùn.
فذهب تلميذ إلى أستاذه.
Ọmọ tó náà ilẹ̀ ṣú ọkọ̀ ní sọ́dọ̀ àfáà rẹ̀.
ووضع الأستاذ العشاء بين يدي التلميذ.
Ọmọ tó ń lọ́dọ̀ àfáà, àfáà náà gbóúnjẹ jáde pé ọya jájọ jẹun.
Bẹ́sikẹ́ni ẹ̀bà ni.
Àti ẹ̀tún dà pé wọ́n ní star boy.
Wọ́n ní Starboard ní bẹ́sikẹ́ báwọn.
Star boy. Star boy.
Ah, Ọlọ́run o, Ọlọ́run sì wá náwó ìyà sí Nàìjíríà. Ọlọ́run mọ́sà bá wa ká kú. Àwọn Gabon tí wọn ò tó wa, àwọn ti gbàjọba láti jẹrin nǹkan wà bọ̀ lọ́nkọ́ ṣàánú wa. Àwọn nìjẹ́ ìgbà tí wọ́n èèyàn á lọ ní àlọ́ ní gbogbo ẹ̀dá ìdáhùn. Àwọn Gabon náà gbá tí wọ́n. Ọlọ́run ṣàánú wa Nàìjíríà o. Ẹni pé nǹkan lé ní ebi máa ń pa kálukú. Àfikọ́ lọ́mọ bá Bọ́lá Ahmed Tinubu ọlọ́kọ̀ bá ṣe, torí nǹkan ti fọ́ lójú pọ̀ kí Tinubu tó dé. Kéè lóṣù 7, kéè lóṣù 7, bàbá Tinubu ò tí lóṣù 7, nǹkan ti bàjẹ́ kó tó dé ni. Ọlọ́run wọlá gbogbo wa tá ń bẹ ní àtàwọn ọmọ wẹ́rẹ́ tí wọ́n bẹ ń bá yàyà wọn tí wọ́n mú yàn lọ́wọ́. Ọlọ́run sábà Bọ́lá Ahmed Tinubu ṣe ìjọba yìí.
Àmín.
Kọ́lọ́run ó dẹ gbogbo tó le kankan kan yìí.
Àmín.
Bẹ́ẹ̀ bá wá ra sẹ̀mó 950. Ah, sẹ̀mó.
95.
Ah, ah, ah. Bàbá wa ra Èlùbọ́ ńkọ́? Gbogbo ẹ̀yin tẹ̀ mọ́ fún yẹn lóyún táwọn bàbá yín ọmọ lọ jẹ gbèsè èlùbọ́, ẹ sọ́ra yín. Táwọn alájẹ ọmọ pè wọ́n lọ́wọ́ ọjà oko, Àdìsá dákun àpò òkìní méjì, ìsá ló bímọ, ó tún fún mi, ó yìí tún bí mi. Ẹ mọ́ fi àwọn ọmọ ọlọ́mọ jìyà, ìwọ nìkan. Èyí tó mọ 40 years, ọlọ́mọ bíi 13 ńlẹ̀, who are you? Ó ń gbèsè ní ọ̀pá ọ́. Èé ṣe èké obìnrin tọ̀hún náà, ẹ bá ti lọ yá ìlú ọwọ́ ẹ̀ ń wọlé nù, ọmọ di mẹ́jọ ń gbé Ọlọ́run bòmí lọ́mọ ní ẹlẹ́dẹ̀ lọ́lọ́run ṣe mí ọ jẹ ìyà.
Ìyàwó rẹ̀ kẹrin ló bímọ.
Ìyàwó rẹ̀ lẹ́gẹ̀ẹ́ni ló bímọ, ẹ máa ń pamọ́ jọ. Láyé yìí, ibi owó léèwé dé yìí, owó nọ́sírì ẹ̀wọ̀ yìí tó jẹ́ ká tó wá kan àwọn yunifásitì, ọlọ pólì, àǹdà òtù yé oúnjẹ tí ó jẹ ọmọ bíi 14. Wọn gbọ́dọ̀ gbọ́ yá, ìwọ náà ń wọlé lọ́rùn bá a sí dí, mo ti wà ní, mo ti bẹ́ẹ̀ ń wá mi ní gbèsè ní ó lé ọkọ ńlọrin yìí. Wà á sàrà fi ìlmìlà.
Àfá oúnjẹ tó gbé wọ́n síwájú ọmọ rẹ̀ fáwọn ọjọ́ jẹ, àfá àrọ́yọ̀ sí fún un.
Ọ̀rọ̀ kí ni sí?
Iyọ̀.
Mílà, iyọ̀. Wà mọ́nà àání olùmọ́à.
Ọmọ ń jẹun, iyọ̀ ń fún lọ́nà fún pé ayọ̀ yìí ti pọ̀ jù. Àfá mi jẹ́ mú mi sí, àfá ló lè mú mi sí. Ṣé bọ́ fẹ́ rà nàbì?
Fatalaba tilmizu al-ma'a miraran.
Ní wọ́n tẹnu mọ́ bá àfá rẹ̀, àfá mi jẹ́ mú mi, àfá ló lè.
Mo fẹ́ mú mi.
Mo fẹ́ mú mi, àfá ló lè mú mi ló fi.
Fàábà alayhi ustazu.
Àfá kọ̀ fún pé àló lè mú mi. Lójó jẹ́ báwọn olè tí máa ń gbẹ́ran, iyọ̀ ni wọ́n máa ń dà sí ọkà bàbà àti yẹn.
Àwọn wo? Sọ́mọ̀ kó ní gangan lé, àmọ́ wọ́n nà inú rí ogun. Thumma qala lahu na'am.
Nígbà tí àtọ́jẹ tán tí àpò òjò mú mi, àfá wa ní ọya sùn.
Wa in istayqazna qabla al-fajr.
Báwa méjèèjì bá a bá sùn o, kálíbájà tó tó jí bá a bá tají o, ń ṣàlàyé bó ṣe rà nàbì fún ọ.
Insha Allahu fasa'u'allimuka kayfa tara an-nabiyya fi ru'yaka.
Bọ́lá bá ní káà méjèèjì ọ̀tá jí lóru o, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ń ṣàlàyé bó ṣe rà nàbì lójú oorun fún ọ.
Fanama tilmizu bishiddati la'atash.
Ọmọ yìí wá sùn pẹ̀lú pé àáfàá yòjó mú mi pẹ̀lú òǹgbẹ tó lágbára lè sùn lálẹ́ ẹjọ́ náà.
Falamma istayqaza.
Nígbà tó wá tají,
Qala lahu ustazuhu.
àáfàá rẹ̀ wá ń sọ báyìí fún ọ.
Za ra'aita.
Kí ló rí nígbà tó sùn?
Maza ra'aita?
Kí ló rí lójú oorun rẹ̀ nígbà tó sùn?
Qala ra'aytu al-amtar tamtar.
Ó ní mo rí àwọn òjò tí ń jábọ́lẹ̀ kíkankíkan tí ń rọ̀ mẹ́sàn-án mẹ́wàá.
Wal anhar tajri.
Mo sì rí àwọn búdò lóríṣiríṣi tí wọ́n ń sàn lọ.
Wal biharu tasiru.
Mo sì ráwọn odò kéékèèké, ìṣẹ̀lẹ̀ odò kéékèèké táwọn náà ń wọ́ lọ.
Faqala ustazuhu.
Àbá rẹ̀ wá ń sọ báyìí pé
Saddaqta niyyataka.
àníyàn tó fi sùn kọ́ fẹ́ mú mi tí ń jó mú mi nítòótọ́, ògbẹ́njọ́ yẹ kó mú mi.
Fasaddaqati ru'yaka.
Ló wá jẹ́ kọ́ lálàá, èmi náà fi wá mọ̀ yìí pé àlátọ̀ ọlá òdodo ni. Bó bá ṣe pé o nífẹ̀ẹ́ ànábì lódodo tó sì jẹ ẹran rẹ̀ bó ṣe sùn náà, ó yẹ kó ọ̀rọ̀ ànábì, ó yẹ kó ṣe kó lò lọ́wọ́.
Ma fi niyyatika tara fi hayatika.
Àfáà ní wọn máa mi má dààmú ara rẹ̀, ìtí bá ń bẹ nú àìsẹ̀mí nú àníyàn rẹ̀, bẹ́ẹ̀ náà ló padà fi láyé. Bó bá ṣe pàníyàn Àbú ní bá ń bẹ ń bẹ, ọ̀ láyé jáde àjàgbá kú ni.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى الصلاة يغفر الله لنا ولكم.
كما فضلت طه محمدا.
A sì látẹ̀gùn kan tá a lè tẹ̀lé ọ̀dọ̀ wọ Ọlọ́run bí ebá sàn nẹ́bí Muhammad.
فقد طالما قد كنت، فقد طالما كنت المجيب لمن شكا إليك لدر مسه فهم الردى. حملت إليك
Jama ẹni sallallahu alaihi wasallam.
جميعا فبدل مكان العسر باليسر والندى.
Ọlọ́run kan yìí náà ni.
فبدل مكان
Ẹni ara ni, ẹni ara dẹ̀, ẹni ebi ń pa, ẹni ó jẹun, ẹni ó yàgàn, ẹni ó bímọ, ẹni tí ń ṣàìsàn, ẹni àlàáfíà hàn bígbà tí ìyọba hàn ọbẹ̀. Ọlọ́run kan yìí náà ní í ṣe gbogbo ẹ̀.
حملت إليك النائبات جميعا.
Kò sí tó máa dámà ń ṣe, Ọlọ́run ní ń ṣe.
فبدل مكان العسر باليسر والندى.
Wọ́n bá já ọ lẹ́ẹ̀kan náà, kìíní kan ní òjò mọ̀ pé á ó sì já mi lẹ́ẹ̀kan náà, nǹkan kan ní jẹ́ ọmọ nínú ara rẹ̀.
فبدل مكان العسر باليسر والندى.
Bítọ̀ bá dé orí, nǹkan kan ní ọmọ fọ́ la pé ibi títọ̀ ń dúró sí ti kún, ibi títọ̀ ń dúró sí ti kún, tó fi wá dá mọ́tò rú pé ẹ̀dá kùtùrọ̀ Ọlọ́run gbogbo yẹn mẹ́ẹ̀ẹ́dá kùn fẹ́ tọ̀ ni. Nǹkan kan ní dọ̀ dúró. Bọ́ bá dàgbà púpọ̀, bọ́ bá yá kínní ni ọ̀sọ̀ sẹ́lẹ̀, ọmọ àtọ̀ ara.
فطرت السماء والأرض من دون سائد. أتيتك ربي فاعف عني لأسعدا.
Tàbí òkú wọn ọ̀sẹ̀ lọ́hùn ní gbogbo wa yìí? Ọ̀nà àgbàṣẹ́ lọ́hùn gbogbo wa yàtọ̀ síra wọn ni. Àmọ́ Ọlọ́run kọ́ wọlé ìṣirò ara rẹ̀, àsánpá àti ẹ̀gbà kóhùn lọ́lọ́run wa, kájú kò fún wa Ọlọ́run. Mójúkò ń bẹ̀ fún wa Ọlọ́run. Àáfàá ni mo mọ̀ wọ Ọlọ́run. Mo mọ̀ ọ́.
حملت إليك النائبات جميعا. فبدل مكان العسر باليسر والندى.
Ẹlòmíín lọ́mọ kò rí bọ́, ẹlòmíín níyàwó kò rí tọ́jú.
فبدل مكان العسر باليسر والندى.
Ẹlòmíín níbi iṣẹ́ tí ń lọ, òun lọ káwọ́ gbéra yìí. Ọwọ́ àbí sí ọ̀hún tílẹ̀ fi sú ẹnìkan ògbésẹ́ wa. Ta ní bẹ́ndì ẹ̀? Ọlọ́run ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àfikọ́ máa pè é.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا.
Ẹgbọ́ àyà yẹn, Ọlọ́run ni mo pè yín o.
يا أيها الذين آمنوا.
Ẹ túbá. Ẹ̀yin tẹ́ bá gbèmí Ọlọ́run ọba gbọ́ dáadáa, tí ì ṣe ìgbàláàbọ̀, tí ì ṣe ti ń lè kó tọ́wá dògbò mọ̀ sọ́tọ́ ẹ̀ wàhálà ni pé káì dírẹ́fà padà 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 padà. Ìmọ̀ǹdè mi ọ̀gbọ́lọ́ngbọ́.
يا
Àdúró dírẹ́fà ìrántí òka ọ̀gbọ́lọ́ngbọ́. Èyí ṣe ń tẹ́ fi débẹ̀ ẹ̀ nìṣẹ́ ẹ̀gbọ́n kan tírélà lójú ọ̀nà ni. Ẹ̀ ń kan tírélà, ebe ẹ̀ ń overtake mọ́tò tẹ́ fi dógún mọ̀ sọ. Ta lọ sọ yín débẹ̀ ń sóòka tí ń bẹ ń lé ní ọ̀wá sọ dẹ́kù. Wọ́n wá mú òkà àmúdé wọn fi bọ̀wọ́ fún lóòótọ́. Wọ́n sì ń lọ. Ìlú tó súnmọ́ Èkó yìí ti jẹ́ ìlú ẹ́ Mòwe, Mòwe lọ́lọ́run ti ní ọparí.
لا إله إلا الله.
Ọlọ́run tún sọ fáá dé Mòwe látògbómọ̀ṣọ́. Ibi ta ni yọ̀tàn sínú. Kò sí nǹkan kan tọ́ra kankan lẹ́yìn Ọlọ́run.
يا أيها الذين آمنوا.
Àmọ́ àwọn bàbá wa ọ̀ká ájò, Ọlọ́run náà sì kọ́. Ọlọ́run ọ̀kọ́ ájò. Torí pọ́lọ́run dáwọn kan tí máa dààmú èèyàn.
Bẹ́ẹ̀ni, láti bá ti lẹ́bọ̀.
Tí ọba ti lẹ́bọ nú, Ọlọ́run ọ̀kọ́ ájò.
الله.
Àbí sọkúnmọ́ lọ.
Ọlọ́run gan dáwọn kan tó ti pàwọn ni wọ́n máa hàn máa dámà lè mà. Àwọn ìyá wa oní yúnífọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ni.
لا إله إلا الله.
Bọ́ọ̀bá rájò tó ṣe tí òfin ní dọ́dọ̀ rẹ ṣe kọ́mọlẹ́bọnú ọ̀sẹ̀ lọ́hùn.
الله.
Ọlọ́run mo pè yín, ẹ̀yin tẹ́ bá wá gbogbo tí mo wí.
توبوا إلى الله توبة نصوحا.
Tawbatan nasuha.
Ẹni gaba yìí, Ọlọ́run ẹ túbá lọ́dọ̀ Ọlọ́run taubatan nasuha.
Nasuha.
Tútúbá tí mo ní ẹ túbá wọn, tútúbá tó juwọ́ ju sẹ́lẹ̀ yányán tó tún ní débi nǹkan wọn mọ́ ni. Ó tún ní débi nǹkan wọn mọ́. Wọ́n yẹ pé ìyàwó àdúgbò lọ ń bá sùn, ìwọ náà wá jòkó rò pé
Ronú, ronú.
Ọ wàá ronú.
Látọdún yìí tètè ṣe yìí.
Látọdún yìí tí ti ń ṣe yìí.
Wọ́n lè mú ọjọ́ kan.
Wọ́n mọ̀ mú mi jọ kan, ó sì bò mí láṣìírí.
La ilaha illallah.
Ronú tawbatan nasuha. Tútúbá gidi tó ní débẹ̀ mọ́. Kìí ṣe asàgbọ́nlá ntàgbọ́nlá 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 ah òtún lọ́ọ́ ṣe mí. Èyí wòye ṣe tútúbá.
توبوا إلى الله توبة نصوحا.
Tawbatan nasuha.
Ẹ túbá lọ́dọ̀ Ọlọ́run ọba yín ní tútúbá dáadáa tó ju bá ju sẹ́ẹ̀lẹ̀ tó ní débi tó túbá nítorí ẹ̀ ní mọ́. Ọlọ́run ẹ túbá.
عسى ربكم أن يكفر عنكم سيئاتكم.
Ankum sayyi'atikum.
Bẹ́ẹ̀ bá ti túbá kí lọ́kàn Ọlọ́run ó sì ti di orí kó ronú pìwàdà ó débẹ̀ wọn mọ́. Àá nísìnyí ní gbogbo èyí tó Ọlọ́run ṣe wọn Ọlọ́run mójúkú yọ ká dànù ni. Kí lọ́kàn Ọlọ́run bẹ̀? Ọba tó gbára foríjì ni.
Ya Allah.
Olóhùn ni Gafur, òun sì ní Rahim.
Rahim.
Ọlọ́run gbogbo wa kò fi rí ẹ̀ṣẹ̀ nìkọ̀ọ̀kan wa yìí jìn wá.
Allahumma amin.
Ọlọ́run wọlá àwa tá a jókòó wọ̀nyí. Ha dákun abẹ́ ọ ní Ọlọ́run, Nàìjíríà ìnira ń bẹ o.
Tọ́.
Àwọn èèyàn fẹ́ lè máa wá kalẹ̀kùn yẹn pé ẹ dákun ẹbẹ bá orúkọ mọ́ wá tọrọ bẹ́ẹ̀ bá ló jẹ́ lé fún wa. Ah níbi tá a lò dé báyìí.
Àbá débẹ̀ o.
Bẹ́ẹ̀ bá páàkì ọkọ̀ tẹ́ ń lọ, ó sì gbọ́ sàlámù alaykum. Ẹ dákun gbogbo ń tẹ́ bá ní, ẹ dákun gbogbo ń tẹ́ bá ní ẹ fún mi. La ilaha illallah. Owó sì ń bẹ lọ́dọ̀ àwọn kan, wọ́n sì tì mọ́nú wọ́dúrópù báyìí. Láwọn àrágbágìdì owó, ìyá sì ń jẹ àwọn kan. Àtúwọ́ arágbàlá Gabriel tọ́lọ̀ ní ọmọ ṣàánú ayé, àgàtúwágé òní Jésù. Òní Jésù. Alánàbì ọ̀jáde.
Sallallahu alaihi wasallam. Wèrè ni wọ́n ni.
Ẹ wo èèyàn tágbàlá Gabriel ti sọ̀rọ̀ fún. Ọkọ lẹ́fẹ́ lómi. Nísìnyí ọmọ bá wọn gba owó lẹ́yìn náà máa gbọ́ pé ok àti ní 1.7.
Wallahi. Yes.
Nísìnyí ọmọ bóńtọ̀ ok agbẹ́rẹ́dọ̀ Ọlọ́run fún Aláàjì Yàyà Sókótó àwọn náà fún wa ní two fi yóò máa dá kan tí wọ́n fi ránṣẹ́.
Wọ́n sì bẹ́ẹ̀ fún Mùsùlùmí àti Christian, gbogbo wọn ní ṣe bẹ́ẹ̀ fún.
Mùsùlùmí àti Kírísítẹ̀nì ní ṣe pọ̀ sọ pé nìkan ní kíní kan.
Lẹ́sìn kankan sí
Àtún àwọn kan wá ń gbé ní òun Jésù.
wọ́n bá múrò ẹ̀ wá kó má gbà.
Aláànábì ọjáde sẹ́, aláànábì kọ jáde. Ẹ ṣàánú ayé ẹ̀yin tọ́lọ́run bá kẹ́. Ẹ ṣàánú ayé ẹ̀yin tọ́lọ́run bá kó nǹkan sí lọ́dọ̀. Ẹ ṣàánú ayé ẹ̀yin tọ́lọ́run bá rọ̀ lọ́rọ̀. Ẹ ṣàánú ayé ẹ̀yin tá bá ní ẹ máa kọ̀ǹtró àsìkí. Ẹ ṣàánú ayé ẹ̀yin tọ́lọ́run bá ní ọ̀dẹ̀ la. Ẹ ṣàánú ayé ẹ̀yin aláṣẹ wa. Ẹ ṣàánú Nàìjíríà ẹ̀yin aṣòfin wa. Ẹ ṣàánú Nàìjíríà, Nàìjíríà tí ẹ̀kọ́ ọmọ Nàìjíríà ni ẹ ṣàánú wa.
Hafizakumullah.
المال يفنى ويبقى ما عملت به
Owó tó ń kó kí ni ọ tán yọ wá ṣẹ́kù kí ló fowó nìṣe.
من بعد موتك خيرا كان أو شرا.
Lẹ́yìn rẹ̀ lá máa sọ dáadáa lá máa sọ ní àbábúrú lẹ́yìn rẹ̀ owó tó níwọ̀n náà ni ó fi kan lẹ̀ fún ọ. Ẹ ṣàánú àwọn èèyàn. Àwọn òyìnbó èrì tí wọ́n pé gbogbo ẹ́ńjìnì tí máa dáko tó ìgbẹ́ kà máa wà ní ẹ máa tẹ̀ ni òun ni ó máa dáko lọ, òun ni ó máa gbìn nǹkan lọ, tó kó gan ó wù yàn án lọ, gbogbo ẹ̀ làwọn ṣe fáwọn àgbẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbẹ̀ àwọn òyìnbó ń gbádùn láyé. Èmi ẹ́ńjìnì tóun nìkan ń sì ń gbìn yóò mú ebè bíi 10 ń sì ń gbìn kan sílẹ̀ kan náà pap yóò tún múra yẹ̀yẹ̀yẹ̀ pap ń gbìn kan níbà bóòlù oúnjẹ ó sì wọ́n àwọn eléyìí.
Àwọn tí lẹ́ẹ̀kan náà láyé àwọn tí wàá tún ti wá jẹ ni wọ́n ń tẹ tálíkà jẹ.
Àwọn tí wá nísìnyí àwọn àgbẹ̀ wọn àwọn kí wọ́n fẹ́ fi gbìn kálukú ti wálé ọ̀kadà wa lọ gbá àwọn àgbẹ̀ tí wọ́n wálé látoko kọ́dà bómi bá ti wá ṣiṣẹ́ dalẹ́ ń lọ oko wọn nù ọba ti pé kó jìnnà sí Ìlọrin ń lọ oko wọn lọ sùn nù bóyá awé ń bẹ̀ wọn ni bóyá gẹ́nẹ́ ń bẹ̀ wọn ni wọ́n kọjá lọ nù ọ̀tá wọn jẹ́ wọn dáko fún wa mọ́ gbogbo tí wọ́n fi dáko lọ́gbẹ́dúrókè yìí.
Láì
Ejò san àgbẹ̀ mi jẹ lórí pé ń dá oko táwọn ó jẹ. Wọ́n yìnbọn fún mi lórí pé ń dáko tí aráàlú ó jẹ.
láì.
Gbogbo orun ọbẹ̀ ọlọ́mọba fìríjì wọn. Fìríjì àwọn tiwa náà.
Àmín ya Allah.
آمين.
Bismillahi kan kúlúwàláwù kan tá àwọn kí bàbá wọn níwà sí àgbáyé.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bismillahi kan kúlúwàláwù kan bàbá alájí àgbà, bàbá alágége, bàbá alágbàjì, gbogbo àwọn àlùfáà tán ti lọ.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bisimilayi kan, kúlú wallahu kan. Àwọn òkú tiwa náà gbogbo ojú kọ́nà bí tá a gbà lókù lálùkìyàmọ́ Ọlọ́run bá múládé wa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀yin jàmá wa mítìní wa o, ká dúró, gbogbo wa náà láti dúró. Bàbá ṣíàmà ló sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin tá a máa ké òun ni tèmi àti ẹ, ọlọ́mọba tọ́jú ẹ̀ síbi tá a sùn sí.
آمين.
Ọlọ́mọdé akánjú lọ́ba.
آمين.
Bisimilayi kul huwallahu.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
الله الصمد
آمين.